Báwo ni aáwọ̀ àárín Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti Olóyè Ládòkè Akíntọ́lá, báwo ló ṣe bẹ́ sílẹ̀? Kí ló fa awuyewuye gbọ́nmi sí omi òtó láàrin àwọn ògúnnágbòǹgbò ògbóǹtarìgì olóṣèlú méjì yìí láyé ìgbà náà? Kí ni ipa tí Kábíyèsí Ọba Adésọjí Adérẹ̀mí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ nígbà náà, tí wọ́n tún jẹ́ gómìnà fún ẹkùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà nígbà yẹn, ipa wo ni wọ́n kó láàrin Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti Olóyè Ládòkè Akíntọ́lá lórí aáwọ̀ tó wáyé láàrin wọn? Níbo ni aáwọ̀ àárín àwọn méjèèjì yìí, níbo ló padà yọrí sí? Àwọn ìtàn tí a fẹ́ mú wá fún yín rèé. Ó yá, ẹ jẹ́ á lọ.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Tó mẹ́nu bà ìtàn yẹn gan nísànsán, ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé wípé ẹ ṣé, ẹ kú àdúrótì, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń bá ní share àwọn fídíò wa sí orí àwọn social media platform yín gbogbo. Bẹ́ẹ̀ ṣe ń bá wa share rẹ̀ yẹn, ẹ̀ ń fún wa ní ìwúrí, ẹ̀ dẹ̀ ń fún wa ní agbára láti lè máa tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí tí à ń ṣe, láti máa mú àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn láti ọdún pípẹ́ wá fún yín lórí ìkànnì yìí, ká lè máa kọ́gbọ́n nínú rẹ̀, ká lè mọ ibi tá a ti ń bọ̀, ká dẹ̀ lè mọ ọ̀nà àbáyọ sí ọjọ́ iwájú wa. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń ṣe ìrànlọ́wọ́ fún wa lórí àwọn iṣẹ́ ìwádìí tí à ń ṣe, ẹ̀yin tí ẹ̀ ń nawọ́ sí wa, tí ẹ̀ ń ràn wá lọ́wọ́, yóò ti yé yín. A dúpẹ́ gan lọ́wọ́ yín gan. Àwọn kan tí ẹ̀ dúró wípé àwọn máa sanwó àwọn hòtẹ́ẹ̀lì tí a bá ń dé sí láwọn ìlú tá a bá ti lọ ṣèwádìí, torí pé ìgbà míì a lè ṣèwádìí lọ kọjá pé ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 ni yóò gbà wá ká tó padà wá sí ilé. Ìgbà míì gan a máa ń lo ọ̀sẹ̀ kan ní àwọn ìlú tá a bá ṣe iṣẹ́ ìwádìí wa lọ, láti rí dájú wípé a mú èyí tí jẹ́ òdodo àti òtítọ́ wá fún yín nípa àwọn nǹkan tí à ń mú wá lórí ìkànnì yìí. Ẹ ṣé o, a dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹ́yìn fún wa. Ọlọ́run Èdùmàrè yóò bá ní dúró tì yín. Mo máa ń sọ wípé ọ̀dà atọ́ kì í dá wọn o. Bẹ́ẹ̀ ni àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, ìtọ̀ kì í tán nídìí àkèré. Bẹ́ẹ̀ ni ọba Èdùmàrè kò ní jẹ́ kí owó tán lọ́wọ́ yín o. Ibi tẹ́ ẹ ti ń rí owó, tẹ́ ẹ ti ń ṣèrànlọ́wọ́ fún wa, ọba Èdùmàrè yóò bá ní fi ọ̀pọ̀ rọ́pò fún yín láṣẹ àdẹ́dàá. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wá já lọ sí inú ìtàn gan. Láti ìgbà tí gómìnà ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà ọjọ́un tó tún jẹ́ kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ nígbà náà, ìyẹn Ọba Adésọjí Adérẹ̀mí Tadéníkàwò, látìgbà tí wọ́n ti búra fún Olóyè Ládòkè Akíntọ́lá gẹ́gẹ́ bí premier fún ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà nígbà náà ni nǹkan ò ti fararọ, nǹkan ò ti gúnrégé láàrin Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti Olóyè Ládòkè Akíntọ́lá. Ògiri ilé Action Group ó bẹ̀rẹ̀ sí lanu lẹ́yìn tí wọ́n búra fún Olóyè Ládòkè Akíntọ́lá gẹ́gẹ́ bí premier fún ẹkùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà. Gbogbo ìlànà àti ìgbésẹ̀ tí Akíntọ́lá ń gbé ló dàbí ìgbà tí kò bá Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lára mu. Olóyè Awólọ́wọ̀, àwọn náà sì jẹ́ olórí àti aṣáájú ẹgbẹ́ Action Group nígbà náà, tí Olóyè Akíntọ́lá sì jẹ́ igbákejì Awólọ́wọ̀ nígbà yẹn. Lára àwọn ọ̀nà ìṣàkóso tí Olóyè Awólọ́wọ̀ rí gẹ́gẹ́ bí èyí tí kò bófin mu, tí kò sì tọ̀nà, ni bí Akíntọ́lá bó ṣe yan àwọn mínísítà nígbà náà sí ìṣàkóso, àti dídín owó kòkó kù, ìyẹn dídín owó kòkó wálẹ̀, àti dídín owó orí wálẹ̀ nígbà náà, pẹ̀lú bí Akíntọ́lá ṣe ní kí àwọn obìnrin ó má san owó orí mọ́, àti àwọn ẹ̀sùn míì tí ó kà sí lẹ́sẹ̀. Àwọn ìgbésẹ̀ tí Olóyè Ọbáfẹ́mi rí gẹ́gẹ́ bí kò tọ́ yìí ni ó fa lálẹ́ sọ wípé ó fa awuyewuye àti gbọ́nmi sí omi òtó láàrin àwọn méjèèjì.
Pápánbárì aáwọ̀ gbọ́nmi sí omi ò tó ìgbà náà ni pé olóyè Awólọ́wọ̀ ó ṣe àkíyèsí pé olóyè Akíntọ́lá, ìyẹn Akíntọ́lá tó jẹ́ premier fún ẹkùn ìwọ̀ oòrùn orílẹ̀ Nàìjíríà, wípé ó fẹ́ separate ìṣàkóso kúrò ní ti inú ẹgbẹ́ òṣèlú nígbà náà, tó sì jẹ́ pé ẹgbẹ́ òṣèlú Action Group náà ni Akíntọ́lá ló ti jẹ́ premier. Ó lágbára o. Nígbà tí ọ̀rọ̀ yìí fẹ́ di ìjà àgbà méjì, Yorùbá sì sọ wípé àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun ọwọ́. Nígbà tó di ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún 1962, kábíyèsí ọba Adésọjí Adérẹ̀mí pe ìpàdé àlàáfíà láàrin àwọn méjèèjì láti jẹ́ pé kí wọ́n parí gbọ́nmi sí omi òtó aáwọ̀ tó wà láàrin olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti olóyè Ládòkè Akíntọ́lá. Inú àwọn ọba ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan, inú wọn dùn sí ìgbésẹ̀ tí kábíyèsí Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀ gbé nígbà náà láti paná aáwọ̀ yẹn. Ṣùgbọ́n a gbọ́ wípé ìpàdé àlàáfíà yẹn ó forí ṣánpọ́n, torí pé lẹ́yìn tí ìpàdé yẹn wáyé, aáwọ̀ náà ò tún parí láàrin àwọn méjèèjì. Ọ̀rọ̀ yẹn tún wá le sí i débi pé ó fẹ́ dàbí àgbò méjì tó fẹ́ máa mumi nínú kòtò ni, nínú kòtò kan. Ṣe rí i pé kò lè rọgbọ tí olówó wọn tí ó bá tètè wá ọ̀nà àbáyọ sí i, ó ṣeé ṣe kí àwọn àgbò yẹn kí wọ́n fọ́ kòkò tí wọ́n fi mumi. Ṣùgbọ́n kí aáwọ̀ àárín àwọn àgbààgbà olóṣèlú méjì yẹn kó má bàa dàbí ti àgbò méjì tó fẹ́ mumi nínú kòkò kan náà, ló jẹ́ kí àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú Action Group nígbà yẹn kí wọ́n gbé ìgbésẹ̀. Nígbà tó tún di ọjọ́ 19 oṣù karùn-ún ọdún 1962, ìpàdé àwọn aláṣẹ nínú ẹgbẹ́ Action Group wáyé. Nínú ìpàdé yẹn ni olóyè Awólọ́wọ̀ ti ka ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ sí olóyè Akíntọ́lá lẹ́sẹ̀, ìyẹn Akíntọ́lá tó jẹ́ premier nígbà náà. Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ìṣọwọ́ṣèjọba Akíntọ́lá kò dára. Ó ní ó ń ṣe ṣekúṣẹyẹ nínú ẹgbẹ́, ìyẹn ni pé ó latan nínú ẹgbẹ́ Action Group nígbà náà pẹ̀lú ìwà àìbọ̀wọ̀ fún ẹgbẹ́. Àwọn ẹ̀sùn mẹ́ta tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó fi kan olóyè Ládòkè Akíntọ́lá nígbà yẹn nìyẹn. Bíi wákàtí 4 ni olóyè Awólọ́wọ̀ fi ṣàlàyé gbé àwọn ẹ̀sùn tó fi kan olóyè Akíntọ́lá ló fi sọ̀rọ̀ gbè lẹ́sẹ̀. Àwọn adarí nínú ìpàdé náà wọ́n fún olóyè Akíntọ́lá ní àǹfààní láti sọ tẹnu rẹ̀ lórí ẹ̀sùn tí Awólọ́wọ̀ fi kàn án. Bíi wákàtí 3 ni olóyè Akíntọ́lá fi ṣàlàyé láti fi wẹ ara rẹ̀ mọ́ lórí ẹ̀sùn tí Awólọ́wọ̀ fi kàn án lọ́jọ́ náà. Lẹ́yìn atótónu àwọn méjèèjì, àwọn adarí àti àwọn àgbààgbà ẹgbẹ́ gbọ́ tẹnu àwọn méjèèjì, wọ́n sì gbé ọ̀rọ̀ àwọn méjèèjì yẹ̀wò. Lẹ́yìn àgbéyẹ̀wò fínífíní, ilé pàṣẹ kí olóyè Akíntọ́lá lọ kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí premier lẹ́yẹ-ò-sọkà nígbà náà. Lójú ẹsẹ̀ náà ni àwọn tí igun Akíntọ́lá ti dìde tako ìpinnu yẹn, ṣùgbọ́n àwọn igun tí Awólọ́wọ̀, ìyẹn àwọn igun tó ní kí Awólọ́wọ̀ lọ kọ̀wé fipò sílẹ̀, wọ́n pọ̀ ju àwọn igun tó wà lẹ́yìn Akíntọ́lá lọ. Iye òǹkà àwọn tó faramọ́ kí Akíntọ́lá kúrò ní premier wọ́n jẹ́ 81, ìyẹn 81, tí àwọn tó wà lẹ́yìn Akíntọ́lá pé kó máa bá iṣẹ́ rẹ̀ lọ tí wọn ò ju 29 lọ ìyẹn. Kí wàá ní ó padà ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n kúrò nínú ìpàdé lọ́jọ́ náà? Inú fídíò míì láti máa tẹ̀síwájú láti mọ ohun tó padà ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n kúrò ní inú.
Ìpàdé lọ́jọ́ tí à ń sọ yìí, kí ló padà ṣẹlẹ̀? Kí ni ìgbésẹ̀ tí olóyè Akíntọ́lá tó padà gbé? Kí ni ìgbésẹ̀ tí ẹgbẹ́ òṣèlú Action Group tí wọ́n padà gbé lẹ́yìn tí wọ́n ti fẹnu kò láti yọ olóyè Akíntọ́lá kúrò ní premier nígbà náà? Ìrànlọ́wọ́ kan tẹ́ ẹ lè ṣe fún wa, òun náà ní pé kẹ́ ẹ má bá ní share fídíò wa bá a ṣe ń mú wá fún yín, ẹ lè máa gbádùn wa, káwa náà ká lè máa tẹ̀síwájú láti máa mú tuntun wá fún yín. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.